Ẹ̀yin abiyamọ, ẹ dìde o. Ẹ̀yin abiyamọ, ẹ dìde. Ẹ̀yin abiyamọ, ẹ dìde o. Wọ́n ti ń lépa ẹ̀mí ìyá Mohbad o. Wọ́n ti ń lépa ẹ̀mí ìyá Mohbad. Ẹ̀yin abiyamọ, ẹ dìde o. Ẹ dìde sọ̀rọ̀ yìí o. Bukky Jesse ti yarí tán o. Bukky Jesse, ó ti yarí tán. Ó ní wọ́n ti ń lépa ẹ̀mí ìyá Mohbad, but ó ti ṣèlérí fún wọn o. Ó ní ìtọ́ bá bí dá nínú wọn, ó ní Èkó náà máa rò pé ìyá Mohbad wà ní. Ohun tó bá yẹ pé kò ló wà, ẹ lè máa dún gbogbo ìkókò tẹ́ ń dún, ẹ lè máa dún mọ́. Ó ní ẹ lọ bá ní Ṣàngó. Ó pè wọ́n ní àwọn olùlẹ̀ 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 nation. Èmi ò mọ àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀, but àwọn tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n mọra wọn. Wọ́n ní olùlẹ̀ nation, wọ́n ti ń dúnkokò mọ́ ìyá Mohbad. Mo dẹ̀ fetí ara mi gbọ́ nínú voice note yẹn, torí mo máa ń wo program Bukky Jesse dáadáa. Mo fetí ara mi gbọ́ voice note yẹn tí woman yẹn ń dún fatafata, tó ń dún kíkankíkan, tó ń fún ìyá Mohbad ní wọ́n ní pé tí kò bá padà níbi tó ń lọ yẹn, tí ò bá jáwọ́ nínú nǹkan tó fẹ́ máa ṣe yẹn, òun máa tú aṣọ, òun máa ró òde aṣọ fún un. Ẹ jọ, ẹ̀yin Yorùbá, ẹ ti mọ̀ túmọ̀ ọ̀rọ̀ yẹn. Tó bá sọ wípé, ó bá sọ wípé òun máa tú aṣọ fún ẹ, òun máa ró òde aṣọ padà fún ẹ, ó ní túmọ̀ nílẹ̀ Yorùbá o. Ó ní túmọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ jọ, ẹ̀yin olólùfẹ́ mi, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn abiyamọ ni wípé, ṣé tó bá já wọn ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, ṣé inú wọn lè dùn? Àwa yìí kan náà là ń bá ìyá Mohbad wípé látijọ́ tọ́mọ ẹ ti jáde láyé, ó tiẹ̀ wá justice fún. O kàn ń tẹ̀lé àwọn loser, ò ń tẹ̀lé àwọn ọ̀kà èèyàn, ò ń tẹ̀lé àwọn ọ̀bàyéjẹ́ èèyàn. Ọmọ tó tara ẹ jáde, tó da ẹ̀jẹ̀ lé lórí, tó gbé fóṣù 9, tó dẹ̀ kí ẹ kó ewu ọmọ, tó tọ́, tó fi di géńdé ọmọ, tó ti wá tásìkò tó yẹ kó máa wá ṣe jẹ fún ẹ, táwọn kan dẹ̀ gbẹ̀mí ẹ lójijì bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ jáde gẹ́gẹ́ bí abiyamọ kó o ké gbàjarè síta: "Gbogbo ẹ̀yin ará yìí ní Nàìjíríà, gbà mí o. Gbogbo ẹ̀yin abiyamọ ẹ̀yẹ, gbà mí o." Kí gbogbo àwọn èèyàn dẹ̀ support ẹ. Àwọn loser ló ń tẹ̀lé, àwọn ọ̀kẹ́ èèyàn ló ń tẹ̀lé. Bá a ṣe ń búyà yìí gbà yẹn nìyẹn o. Ìyá ìwà jáde tó ń sìn, òun náà fẹ́ béèrè justice fọmọ ẹ̀. Ẹ wá tún ní kó fòkò níṣọ. Ẹ jọ, ṣáàbíamọ lẹ́yìn yìí ṣá? Ṣáàbíamọ ní ṣàbàbí àgbà ẹ? Tó bá tiẹ̀ jẹ́ pọ́kùnrin ló ń sọ̀rọ̀ báyìí, a ní bóyá torí wípé ọkùnrin ò kí ń gbé oyún fóṣù 9, wọn ò mọ bí oyún ṣe ń rí lára, wọn ò mọ irú ìnira tí obìnrin máa ń wà tó bá fẹ́ bímọ. Bóyá torí ẹ̀ ní ọkùnrin bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, but kò ń ṣọkùnrin ló wá ń sọ̀rọ̀ báyìí, obìnrin ló wá ń sọ̀rọ̀. Mò ń gbóhùn obìnrin yẹn pátápátá nínú voice note yẹn tó ń lérí kíkan kíkan gan. Ẹ jọ, ṣé ìyá Mohbad, ṣé ó bá wọn wọ ẹgbẹ́ àwo ni, àbó bá wọn múlẹ̀ níbì kan, àbọ̀n ti jọ ṣèpàdé lórí ọ̀rọ̀ Mohbad pé àṣírí yóò gbọdọ̀ tú síta láéláé àti láéláé? Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, òun ló lọ́mọ ẹ̀ náà, òun ni ìyá ọmọ ẹ̀ náà. Anything ló lè béèrè lórí ọ̀nà tọmọ ẹ̀ gbà kú náà. Anything ló lè béèrè. Àti bàbá àti ìyá, àwọn méjèèjì ní àṣẹ, wọ́n ní right láti béèrè fún justice lórí ọmọ wọn. So justice nìyá ìwà báyìí sìn tẹni kó fòkò níṣó ẹ. Ẹ̀yin abiyamọ ayé, ṣáàbíamọ lẹni tó sọ̀rọ̀ yẹn náà ṣá. Ẹ lónìí fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, fídíò yìí ní láti go viral. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sí Ẹlẹ́lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, kẹ́ follow mi lórí Facebook, Ẹlẹ́lẹ́ Global TV. Ṣé mo sọ fún yín pé àṣírí sì máa máa tú? Mo láṣìírí tó sì máa tú pọ̀ gan. Ṣé ti rí? Àṣírí ti ń tú o. Àṣírí ti ń tú gan. Àṣírí dẹ̀ tó sì máa tú títí a fi máa rí justice for Mohbad. Àṣírí ò ní yé tú. Mohbad ò ní fi wọn lọ́kàn balẹ̀, kò ní jẹ́ kán lójú oorun. Tí ò bá jẹ́ pé Mohbad náà tó ń tọ̀ mí tiwọn náà, ẹ wo orú woman yẹn tó jáde síta, ó dẹ̀ pẹ́rẹ́ lábíamọ, ó wá jáde síta, ó wá ń lérè fatafata mọ́ ìyá Mohbad. Ẹ́ ṣé tó bá yẹ pọ́ mọ́ tiẹ̀ ní irú eléyìí ṣẹlẹ̀ sí, how will you feel? Báwo ló ṣe máa rí lára ẹ̀? Ṣé òun dúró wípé justice ò gbọdọ̀ wáyé fún Mohbad ni, àbí báwo? Àbí torí pé ẹ ti múlẹ̀, ẹ̀yin lẹ́ múlẹ̀ tẹ́jọ́ mú o, but ẹlẹ́dàá Mohbad ò ní jẹ́ kẹ́ ẹ sùn. Ẹlẹ́dàá Mohbad ò ní gbà fún yín.
Ẹ̀rọ olùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ bá mi share, ẹ jẹ́ kí fídíò yìí kó go viral, kó kàn ya Mohbad lára. Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ kára gbàgbọ́ wọ́n máa yìí. Inú mi dùn pé wọ́n ní kò sí lẹ́kọ̀ọ́ mọ́, Ṣàngó ló wà. Good. Ibi tó yàtọ̀ pé wà yẹn, tá bá ń gbọ́ àwọn àjẹ́ ọ̀tà, wọ́n burú ju nǹkan míì lọ. Àbúkíjì rẹ̀ ti sọ, ó ní tẹ́ ẹ bá pé 100 lọ síbẹ̀, ó ní gbogbo yín kọ́ lẹ máa pé padà. Ṣé ẹ fẹ́ lọ ṣígun lọ bá wọn ní Ṣàngó ni? Ó yẹ máa lọ bẹ̀. Gbogbo jẹ́rẹ̀ àwọn ará Ṣàngó, wọn kì í sùn taratara, wọn kì í fi gbogbo ara sùn. Ẹ lọ bá ní Ṣàngó, torí àwọn nǹkan tó gbà lọ́wọ́ yín báyìí sí. Àwa yìí náà là ń búya Mohbad nígbà yẹn wípé kò jáde fọ́mọ ẹ̀, kò já fọ́mọ ẹ̀ náà nísì, ó ti wá jáde báyìí sí. Ẹ̀yin kan tún gbé ẹ tún gbógun tì. Ẹ fẹ́ kó táṣìírí àbí àṣírí tẹ̀fẹ́ kó tún yóò máa tú. Ẹlẹ́dàá Mohbad ò ní gbà fún yín, àṣírí yẹn máa tú. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àṣírí yẹn máa tú. Ìyá Mohbad, ikú kankan ò ní pa ẹ́ títí a fi máa rí justice for Mohbad. Nǹkan kan ò ní ṣe ẹ́. Gbogbo nǹkan tó bá ní lọ́kàn tó fẹ́ sọ, àsìkò rẹ̀ fún ẹ láti sọ. Kò sí nǹkan tó máa ṣe ẹ́. Ó tiẹ̀ ti dá tó ti ń tú àṣírí ara wọn síta sí, tó ti ń lérí fatafata sí, ó ti dá. So alẹ́ ètè mọ ẹni tá a máa lọ arrest. Ìyá Mohbad, jọ jáde síta lásìkò yìí, wá sọ gbogbo nǹkan tó bá mọ̀ nípa ọmọ ẹ bóyá jáde láyé. Wá sọ, àsìkò ní fún ẹ o, opportunity lélẹ́yìí fún ẹ. Gbogbo àwọn tó ń lérè fatafata yìí sì, kò sí ohun tó fẹ́ fi ẹ́ ṣe. Lágbára Ọlọ́run, apá wọn ò ní ká ẹ. Ẹ ṣe pẹ̀lú olùfẹ́ mi lórí ọ̀rọ̀ tìyá Mohbad, àní rí jù báyìí lọ báyìí. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́ẹ̀dẹ̀ follow mi lórí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, ẹ follow mi, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ má fi ìyá Mohbad lẹ̀ o, ẹ má fi ìyá Mohbad lẹ̀. Àwọn tó ń lérè fatafata yìí, àmọ́ ibi tó lè gbà yọ o. Ẹ má fi ìyá Mohbad sílẹ̀. Gbogbo àdúrà tá a bá mọ̀ tá a lè gbà láti fi ran woman yìí lọ́wọ́ títí a fi máa rí justice for Mohbad, òun ní kẹ́ ẹ jẹ́ ká ṣe. Ẹ jọ, gbogbo wa àkókò ní fọjọ́ lọ́jọ́ lọ. Àwọn ọmọ wọn ò ní ṣìyàn, wọn ò ní yàn ẹ̀kọ́ níbi tọ́wọ́ wọn kò ti tágbọ̀n, wọn ò ní ṣílẹ̀ alágbára Èdùmàrè. Èmi ni màmá wá, ẹ̀yin ni màmá bá yẹn olólùfẹ́ mi. Ire o.